Gbogbo ìgbà ni àwa wà ń lé fún ọmọ káàárọ̀ òjíire.
Èmi tí mo jẹ́ obìnrin yìí gan, nítorí kó dání màmá wù ẹ́ báyìí ni, nítorí mo mọ̀ pé ò lè ṣe nǹkan kan.
Tá a bá ní self determination group, ìjàngbara OPC ló la Nàìjíríà lójú.
Kí ìjọba jọ wọ́n gbìyànjú láti ṣèrànlọ́wọ́ fún wa, láti fún wa ní mobilization.
Àwíkòǹkò ìròyìn, Àwíkòǹkò kì í fọ̀rọ̀ sábẹ́ wọn sọ ọ́, ìròyìn Àwíkòǹkò.
Orúkọ mi ni Comrade Yusuf Ọláìgbẹ́. Mo jẹ́ aṣíwájú ẹgbẹ́ OPC Reform Ọmọ Oòduà ní gbogbo Ogun State pátápátá. Ohun tuntun ni à ń pè ní reform. Àwa gẹ́gẹ́ bí ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwọn ọ̀wà oríṣiríṣi ní àwọn ọmọ wa náà ti hù sẹ́yìn, tí àwa náà rí pé ìmọ̀ ìjìnlẹ̀ bó ṣe lọ síwájú tí kò yẹ kó máa rí bẹ́ẹ̀ ló jẹ́ kí reform yẹn wáyé.
Ẹ rí i pé láyé ìgbà kan tí gbogbo wa mọ̀, OPC a máa ń bára jà pé èmi ni Fáṣẹ̀hùn, èmi ni Gani. Kọ́lọ́mbà àforíjà àwọn tó ti lọ láàrin wa nígbà ìmọ̀ tójú dúdú.
Nínú ẹgbẹ́ OPC tẹ́lẹ̀, wọ́n believe pé àwọn ẹni ìdọ̀tí ni wọ́n ń ṣe ẹgbẹ́ yìí, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Wọ́n ní ìgbàgbọ́ sínú pé ẹgbẹ́ OPC bóyá tọ́ọ̀gì ni wọ́n, tí a lè rò pé àbí jàǹdùkú ni wọ́n, tí kò rí bẹ́ẹ̀. Ló mú reform wáyé láti tan ìmọ́lẹ̀.
Ẹni tí ó jẹ́ ọ̀gá wa, Ambassador Olúwadáre Adésopé, tó jẹ́ ọ̀gá wa, ó mú ojú wa là sí oríṣiríṣi nǹkan tó yẹ pé ká máa ṣe, tí ò yẹ pé ká máa ṣe, n tó tọ́ sí wa, n tó yẹ wá.
Ẹ sì má jẹ́ ń tàn yín, lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, tá a bá ní self determination group, ìjàngbara OPC ló la Nàìjíríà lójú lórí ẹ jẹ́ ká jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ẹlẹ́yàmẹ̀yà. Kópìsì tó wáyé, Àgbẹ̀kọ̀yà ti wà láyé ìgbà yẹn táwọn bàbá wa ṣe é.
Ohun tí a bá rí tí a bá fi hàn ìjọba, níjọba nígbàgbọ́ sí pé oúnjẹ wa níyà. Ṣùgbọ́n ta ni a ṣe, ta ni a lọ, làwọn ọmọ OPC fi wà láti dáàbò bo abúlé àti agbègbè wa.
A náà fẹ́ gbèjà ọmọ Yorùbá ni, because aim and objective OPC ni we want to defend the life and property gbogbo ọmọ Yorùbá àti anybody tó bá ń ṣe ọmọ Yorùbá tó bá ti ń gbélé Yorùbá.
Gbogbo ìgbà ni àwa wà ń lé fún ọmọ káàárọ̀ òjíire, nítorí pé ìyà ò gbọ́dọ̀ jẹ́ wá, kì í ṣẹrú.
Kò sí ipa tá a lè kó láìsí ìfọwọ́sí ìjọba náà. A ò lè ṣe láìsí ìjọba.
A fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ ìjọba, kí ìjọba kí wọ́n pè wá, ó yá o, báyìí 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 báyìí, ààbò tó péye, àwọn fẹ́ ká ṣe iṣẹ́ yìí.
Àti 203 ni mo ti jẹ̀yẹ́ Oòduà tí mo wà lórí ẹ̀. Kò dẹ̀ síbi tí wọ́n rán mi tí mi ò kì í lọ. Màá lọ, màá tún padà dé, nítorí pé Oòduà wà níkàlẹ̀.
So agbára wà, a sì ready, ìrànlọ́wọ́ ìjọba là ń fẹ́.
Tí ìjọba bá ti fún wa ní ẹ̀rí àmọ̀dájú pé ẹ lọ ṣiṣẹ́ yìí, táwọn náà sì ti mọ̀ pé a ti rí ẹ̀rí àrídájú látọ̀dọ̀ wọn pé ká ṣiṣẹ́ yìí, ṣíṣe ni, torí pé àwọn ìran bàbá wa jagunjagun ni wọ́n.
Ọ̀nà tá a fi ń fẹ́ràn lọ́wọ́ ìjọba ni pé.
Tí kò bá sí irinṣẹ́, kò sí ohun tá a lè dá ṣe. Tí kí ìjọba jọ wọ́n gbìyànjú láti ṣèrànlọ́wọ́ fún wa, láti fún wa ní mobilization. Tí wọ́n bá tiẹ̀ ṣètò ìrànlọ́wọ́ fún wa, ta ní mọ́tò Hilux, ta ní ọ̀kadà, ta ní àwọn irinṣẹ́ tó tó irinṣẹ́ lọ́wọ́, ṣe mọ̀ pé láti fèsì ohun tá a bá rí, ẹ̀rù lè bà wá.
Àwa OPC àtẹgbẹ́ ìjàngbara OPC ní kọ́kọ́ ló wà ní ilẹ̀ Yorùbá. Àgbẹ̀kọ̀yà wà, Hunter wà, gbogbo wa là ń ṣe àṣepọ̀ tá a ready láti defend ilẹ̀ Yorùbá yìí.
A ní àwọn ọmọ ogun tó pọ̀ rẹpẹtẹ. Àtọ́mọ́ làwọn dé, àwa náà dé nìyẹn. And then ìyá Oòduà ọmọ ogun ni, bàbá Oòduà ọmọ ogun ni, gbogbo wa pátápátá ọmọ ogun ni, gbogbo wa pátápátá látòkè délẹ̀.
Èmi tí mo jẹ́ obìnrin yìí gan, èèyàn ò bá nítorí kó dání, màá máa wù ẹ́ báyìí ni, nítorí mo mọ̀ pé ò lè ṣe nǹkan kan.
Tí wọ́n bá mú àwọn ọmọ OPC pé kí wọ́n ṣe state police, wọ́n á ṣe. Tí ìjọba bá gbé iṣẹ́ yẹn fáwọn OPC reform, àwa OPC reform tẹ́ ń wò yìí, gbọ́dọ̀ gbogbo ẹ̀yin OPC yìí o ni mo fún ní kínní, ó yẹ lọ síbi báyìí kán train ní.
Tán bá fún wa ní oore ọ̀fẹ́ tí wọ́n dẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún wa, ká wá wo ohun tó máa ṣẹlẹ̀.
Àwa àti àwọn ọlọ́pàá a ní àjọṣepọ̀ tó dán mọ́rán.
A lè máa fi àwọn ìjọba wa ní ọkàn balẹ̀ pé àwọn tó mú wọn tó fi ń bá àwọn ọlọ́pàá ṣe, àwọn ọlọ́pàá yẹn náà ti rí wọn pé wọn kì í ṣe ọmọ jàǹdùkú.
Nigerian police, wọn ò mọ iná kọ́nà ìlú wa. Gbogbo horohoro agboolé, àwa ló yé, àwa ló mọ̀, àwa ló mọ ẹni tó fẹ́ hùwà burúkú. Ṣé ẹni tó gbé wa láti north, tó gbé wa láti east, tó gbé wa láti south south, ọmọ burúkú wo ló mọ̀ tó wà láàrin ìlú?
Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, a máa ń pe ọlọ́pàá síbẹ̀ kán bá rí pé a kì í ṣe ọmọ jàǹdùkú.
Nípa ọdún Oòduà yìí.
Alákọ̀ọ́kọ́ kọ́ lélẹ̀, ìkẹjọ la wà lórí ẹ̀. Nǹkan tá a forí ẹ̀ sọ ní ètò ààbò.
Ọdọọdún a máa ń dífá ọdún.
A ò fẹ́ ìtàjẹ̀ sílẹ̀, a ò fẹ́ wàhálà, a ò fẹ́ ìjà lágbègbè wa. Ètò àlàáfíà tó péye òun la fẹ́.
Èmi gẹ́gẹ́ bí igbákejì alága PCRC ti ìpínlẹ̀ Ògùn, tí mo jẹ́ community policing leader, tí n bá wà lọ́dọ̀ àwọn OPC, mo wá jẹ́ kán mọ ọ̀nà àbáyọ ni. Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé kí a gbérú ètò báyìí kalẹ̀. Ọ̀nà kejì ni pé gbogbo security agencies tí ìjọba fọwọ́ sí, kájọ ṣàṣepọ̀. Ìkẹta òun ni pé káwa náà lóòótọ́. Ìkẹrin, ká gbà fún àwọn ọba aláyé wa.
Gbogbo ọ̀nà la fi ń ké sí ìjọba kí bandit gan kó tó dé ilẹ̀ Yorùbá. Ó la ti ń sọ kí wọ́n fún wa ní upper hands, kí wọ́n mọ̀ wípé àwa ọmọ Yorùbá, àwa náà tó jà gbé. Kò sí nǹkan tó lè gbé kalẹ̀ lágbàá tá a máa torí ẹ̀ sá.
À ń rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wa Tinubu Bọ́lá Ahmed, kán jọ kán ṣèrànlọ́wọ́ fún wa, because àwa OPC reform, a wà lẹ́yìn wọn gbọ̀ngbọ̀n fún ọ̀rọ̀ ètò ààbò. A fẹ́ ìrànlọ́wọ́ wọn tí a ò sì ní disappoint wọn.
A fẹ́ wá bẹ̀ wọ́n lásìkò wọn. Ọdún 4 ló tún kù tán tún fẹ́ lò nísìn. Ọdún 4 yẹn, kán rántí pé tán bá kúrò ńbẹ̀, elédè míì ló máa bọ́ síbẹ̀. Kán jẹ́ ká pọn mílẹ̀ dòǹgbẹ, ká lè máa ṣàdúrà fún wọn bá a ṣe ń ṣàdúrà fún bàbá wa Awólọ́wọ̀. Gbogbo àwọn tó wà ní presidency, tó wà ní federal, tó wà ní state, kí gbogbo àwọn governors wa, gbogbo àwọn local government wa, a ní dàlúrú, àná àfẹ́jà, àná àfẹ́ ṣe bọ́, ká dáàbò bo ilẹ̀ Yorùbá, kógun má kó wa.
Àwọn àgbààgbà tán dúró ti ìṣẹ̀ṣe, káwọn náà mú ìlànà ìṣẹ̀ṣe wọn kán fi ràn wá lọ́wọ́. Àwọn tó dúró ti ọmọlẹ́yìn Jésù Kristi, kán mú ìlànà yẹn kán fi ṣèrànlọ́wọ́. Àwọn tó jẹ́ ti ẹlẹ́sìn mùsùlùmí, kán mú ìlànà yẹn kán fi ràn wá lọ́wọ́. Ká kúrò níbi akatakítí ìbára ẹni jà. Tí a bá ti ń bára wa jà, àti ẹ̀ lè mọ̀ pé ṣòro wà, bẹ́ẹ̀ sì láàrin ìṣòro là ń sùn là ń jí.
Àwíkòǹkò fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.